Àti ṣeun kò mọ̀ pé mo ti rí 6 weeks níbẹ̀. Mo kò snap, ó kò fẹ́ gbà lọ́wọ́ mi, mo ti snap ẹ̀, mo àjàkẹ́ báyìí, mo ti wèrè dànù. Àbúlórí burúkú ni wọ́n mọ̀ yìí, sọlórí burúkú ni ẹ ní. Kí ló tó ń threaten mi báyìí? Just little secret tó wà lọ́wọ́ ẹ, ó dé ń threaten mi. Ok, ojú tó wá bá mi náà, ṣé mi ni mo fẹ́ dún ẹjọ́ yẹn tí mo lò ń force mi kì í ṣe? You force me to do everything. Àwọn tó wà ní gym, wọ́n ti ń gbárùwò mi níbi tí, because mo gẹ̀ẹ́sẹ̀ gbẹ̀kan níbi tí a bá ń dúró sí láti bá sọ̀rọ̀. Ó ní ẹ kí ni ẹ 6 weeks, kẹ́mi ṣì 3 months, 6 weeks. Mo ní okay now. Bóun ṣe pé ẹyọ kan nìyẹn. Òun wá sọ pé ẹ jọ̀ọ́, má bínú, is 6 weeks 3 months? Wọ́n ní rárá o, 6 weeks is 1.5 months. Ó máa dà fún yín. In fact, ó ti kọjá 3 months gan tèmi àti ẹ̀jọ̀ ní ìbálòpọ̀ papọ̀. Ọjọ́ yẹn wà lọ́wọ́ mi bíbáyìí. Olóyún torí pé àjọ ṣe lẹ́ẹ̀kan ṣoṣo, òde ń tírẹ́tì, mo fẹ́ máa tì mọ́ mi lọ́rùn. Kí ni problem ẹ̀ gan-an? Ó ṣàdúró, ó ń wò mí, ó ṣàdúró, ó ń wò mí. Ó ní wo, òun ò tiẹ̀ mind mọ́ o. Wọ́n mi pé òun sọ pé òun travel, òun máa pè wọ́n ní sí pé òun travel wọn, mo máa wá lè yín lọ sọ fún wọn. Ó dẹ̀ pé lórí burúkú nìyẹn. Go and tell her, sọ pé màá tẹ́jọ ní nǹkan papọ̀, and from today, bá tó pe nọ́mbà mi, màá nú ẹ̀ pàṣá. Wọ́n ìbẹ̀rẹ̀ sí ń bú òun yẹn tó ṣe súnmọ́ ẹkùn kò fún nígbà tí kan lórí olóṣì ní ẹ ṣá. Ẹ ìwọ wá rí ọwọ́ tó fi náwó yẹn, ó ní fi ṣe nǹkan rẹ mọ́ túbẹ̀ olóṣì olóyún ẹyẹ. Èmi kò máa sọ fún wọn pé wà òpó olóyún, olóyún nìyẹn. Ó yá, bó ní bó ṣe ń fòun jáde ní wọ́n bẹ̀rẹ̀ sí fídíò olóyún ẹyẹ, ó bẹ̀rẹ̀ sí àìdójú ẹ̀, olóyún ẹyẹ, olóyún ó fẹ́ tì mọ́ yàn lọ́rọ́, olóyún ẹyẹ. Ìjọ òun force ògbé òun force mi. Èyí òun ò rí obìnrin bẹ́ẹ̀ yẹn rí o. Ó ní mo nǹkan tó ń sọ fún mi, òun ò rí obìnrin bẹ́ẹ̀ yẹn rí o. Ẹgbẹ́ obìnrin kẹjọ ń sọ̀rọ̀ báyìí, kó ní kílẹ̀ ń rò lọ́kàn o. Àṣọ obìnrin sọ pé kílẹ̀ yìí máa sọ pé ń rò lọ́kàn. Mo dẹ̀ sọ pé mo ń ro mo máa do ló wà lọ́kàn mi. Ó dẹ̀ ní pé kí wọ́n á dóhùn kí ká níṣó lókè. Ó dẹ̀ mú lọ sínú yàrá ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi ṣe. Ó tún tàbí tí mo fẹ́ ti nǹkan ọmọkùnrin mi bọ́ rẹ̀, ó kàn sọ pé òun ò ṣe mọ́ ni. Pẹ́pẹ́ yìí ṣe ní bẹ̀bẹ̀, àwọn máa bẹ̀bẹ̀ ẹ̀hẹ́n. Mo dé bẹ̀bẹ̀, ọmọ yẹn ní kó kí n máa búra. Mo dé búra fún ẹ. Ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ ni? Mo ní pé mo tó bá ti nídìí mi o, pé màá máa service ẹ. Tó bá nídìí okó mi, màá máa dú ẹ. Dẹ́ta wá rí pé mò ń fẹ́ èèyàn kan tó mọ̀, mo fẹ́ lọ bá bẹ̀ jẹ. Èèyàn kan tí mo mọ̀ kọ́, èèyàn kan tí mo mọ̀ kọ́, èèyàn kan tí mo mọ̀ kọ́, ọ̀gá mi ni. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ṣé ìyá ẹ̀ ni mo fẹ́? Ẹni ẹgbẹ́ ẹ̀ láyé ẹ̀ ní ẹgbẹ́ tó gbé ẹ̀ láyà mi kọ́. Kí ló kọ sí ẹ bẹ̀? Wo, last one ni. Ọjọ́kọjọ́ ni mo sọ fún ẹ. Tó bá tún cross lane mi that day, Ọlọ́run máa kú. Kúrò ní òbí rẹ̀ jọ olóòórùn. Wọ́n ní bó ṣe lólóòrùn tó ṣe fẹ́ tì bọ́sítà báyìí. Olóko ṣubú ní kò ṣe tó dákú ni. Ẹ̀bẹ̀ kan dé, ó ti dákú dé, oní kò dákú, máa dìde. Ah, wọ́n máa ti dákú. Àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n ṣáà guide ẹ̀, wọ́n pẹ̀ tiẹ̀. Ọlọ kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú tiẹ̀. Òun ò nídìí, òun ò nídìí ẹ̀ mọ́ nìyẹn. Ó lóun wò pé ha, ó lè ṣí lọ́mọ yìí o. Ọmọ yìí kò fẹ́ kó bá wọn ni o. Gbàtọ́ pé ojú ẹ̀ tán, wọ́n ní kò ń bá wí, kò ń pẹ̀ tí ó sàn ké, ó sàn ké. Òun á pè wá ní kí ló fẹ́. Òun lóyún yẹn, ẹni tó lóyún yẹn fún, kò gbà lọ́wọ́ òun. Kí ni kankan kò ní tó bá yẹ pé bó ṣe ń fún ẹ for everybody nìyẹn. Wọ́n ní take it serious. Wọ́n ní take it serious. Ọkùnrin tó bá ti rí báyìí, ẹ wà gbọ́ yẹn fún kó máa mọ yẹn, kó máa dú ẹ. Me, I can't marry somebody like you. Mo máa bí pé bí bó ṣe ń bá ẹ sùn nìyẹn. Wọ́n ní take it serious now. Okay, fine. O like mi yẹn, mo like ẹ nìyẹn. Kò yẹ kó wá bó ṣe wá ń jọ yẹn. Ìjọ o mọ̀ mi dídẹ̀ tẹ̀lé náà. Ká ní mo ní àrùn kan lára ńkọ́. And because I asked you for condom, ó bínú, ó dìde, olóòṣì ó náà ò gbà kí n bẹ́ẹ̀ sùn mọ́. Òtòrí kò tẹ́mi náà fẹ́ jẹ mistake mi, mistake ẹ níjọ́ yẹn. Èmi náà mo ní láti máa búra, mo fẹ́ dúró, mo fẹ́ bá ẹ sùn. Kò sí wàhálà bẹ̀. Ẹ kí ló wá fẹ́ ṣe síbẹ̀? Ìgbà tó ní tẹ́ni tó lóyún fún tó kó wò gbá nísìnyí. Wá ṣẹ́ ẹ nìyẹn, àbí ṣo fẹ́ bí ni? Àwọn ò lè bí o. Ẹ̀hẹ́n. Olúwa fẹ́ fi ṣe. Kò mú 25,000 wá. 25,000 ló ní lọ́wọ́. You fine girl like you. Fine girl like you. Mú mi lẹ́gbọ̀n kí n mú ẹ lábúrò. Láàrin mi àti ẹ, a lè fẹ́ra wa. Mi ò lè ever fẹ́ ẹ láyé.
Mi ò lè fẹ́ ṣe girlfriend mi. But normal normal, tó bá need ìbálòpọ̀, tó bá pè mí, máa ṣe fún ẹ now. Jẹ́ pé bóyá ibi tẹ́ wà yẹn kì í ráyè ìbálòpọ̀, máa ṣe wá jẹ́ coded láàárín èmi àti ẹ. O lè máa threaten mi pé o fẹ́ lọ kó bá mi lọ́dọ̀ madam. O ṣe máa kó bá mi ńbẹ̀, àbí ẹ kí n gbowó ká jọ máa pín? Never. But eléyìí máa fún ẹ lówó. Ó ní mo ṣe transfer 50,000 sí i. Ó ní òun wá kọ síbẹ̀ gift. Òun ò fẹ́ kó fi ṣẹ́yún o. Ó sunkún pé ó lóyún. Wo, òun record voice èmi àti ẹ o. Ó sunkún pé ó lóyún ni mo ṣe fún ẹ o. Pé ọkùnrin tó lóyún fún kò gbà lọ́wọ́ ẹ ni mo ṣe fún ẹ o. Má lọ rò pé ẹ ó fún mi lóyún tó àfúnjẹ́ pé nǹkan ló lóyún ni kò lè fún mi lówó kí n fi ṣẹ́. Rárá o. Àbí ṣé mo fún ẹ lówó kó fi ṣẹ́yún? Ó ní ẹ fún mi lówó kí n fi ṣẹ́yún. Àbí mo fún ẹ lóyún? Ẹ̀yin kọ́ lẹ fún mi lóyún. Forúkọ mi sí brotherhood, tí wọ́n náà wà ní sisterhood lọ́dọ̀ mi. Ká jọ máa ṣe kí ni brother sister. Tó bá need ìbálòpọ̀, màá pè ẹ́ wá wá sọ́dọ̀ mi, màá fún ẹ normal normal. Wà wá okay. Má parẹ́ mọ́. Ní tó fẹ́ fẹ́, gbọ́dọ̀ fi ṣakọ. Wà fún ẹ má fọkùnrin ṣakọ ni. Pé ẹ ṣe, mo ní okay. Ó ní dáadáa yẹn báyìí, tí ẹ bá gẹ sínú òun, ẹ̀sùn yẹn ò ní kọsẹ̀. After some days, òun pè màmá yẹn pé òun ti dé. Ṣé pé ó ti solve problem yẹn. Òun ò mọ̀ wípé òun fi iná sórí òrùlé sùn. Wọ́n sọ pé òun ti dé. Wọ́n ní okay pé kóun wá ní tó bá ti di ọjọ́ Sunday, kóun wá. Pé so wọ́n ní, ah, Sunday, òun máa lọ church. Wọ́n ní, oh, really? Ah, ṣé bẹ́ẹ̀ feast then, you not a Muslim? Wọ́n ní kó no, Christian o, òun máa lọ church. Wọ́n ní okay, wọ́n ní òun ò lọ church kankan o. Òun kọ́ sọ bẹ́ẹ̀ fún wọn pé ọjọ́ Sunday yẹn òun fẹ́ lò fún, òun máa fẹ́ wà nílé náà, ọmọ ó lóun kan tó ń fẹ́, ọmọ kékeré kan tó máa ń fẹ́ tó máa ń wá òun wá. Ọmọ yẹn òun máa ń gbádùn ẹ̀rí ọmọ yẹn, ọmọ yẹn máa ń gbé òun débẹ̀ gan. Ọmọ yẹn lè mú nǹkan ọmọkùnrin òun fún 3 hours. Ọmọ yẹn máa ń mú bí pọ́ngilá ni. Ọmọ yẹn máa mú tọ̀mùtọ̀mù sẹ́nu àti ice water, á dà lórí okó òun báyìí wúúú. Gbogbo ẹ̀ máa sàn sórí ẹpọ̀n, wọ́n máa sàn sórí ẹpọ̀n báyìí. Ọmọ yẹn máa mú tọ́. Ọmọ yẹn ó lè lá òun pa. Á mú, á kó sẹ́nu, á jẹ́, á mú mi sí báyìí, á gbé sórí okó òun á tutù. Erékéré báyìí lọmọ tó yẹn máa ń ṣe. So Sunday yẹn wọ́n á fi enjoy ara àwọn ni, wọ́n á fi enjoy, wọ́n á fi, so wọ́n fẹ́ máa lò fárúgbó kankan. Wọ́n á ní, ah, Monday, Monday, àwọn jọ lọ síbi iṣẹ́ Monday. Okay, báwo ni Saturday ńkọ́? Torí Friday làwọn jọ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní okay, kò sí problem, máa wá láàárọ̀ Saturday. Wọ́n á ní okay. Ó ṣe wá lálẹ́, bá dé àárọ̀ Sunday, ó máa lọ church. Ah, òun ní no, kó jẹ́ kó wá láàárọ̀. Wọ́n wá pé okay, no problem. Àbò lẹ́yìn nírọ̀lẹ́ yìí kó wá ni. Ó ní ìrọ̀lẹ́, ẹ kò sọ̀rọ̀ àkọ́, ó ní ẹ wá nírọ̀lẹ́ yìí. Ó ní bó ń ṣe ń lọ àti ṣe, ó níbi kan tó máa ń gbà níbi mẹ́rin ju rẹ̀ fún yín, torí tí máa ti ju rẹ̀ fún, tí máa ti ju rẹ̀ fún yín bẹ́ẹ̀ tí máa mọ̀. Ó níbi kan tó máa ń gbà, ìyá ẹ̀ máa ń ta oríṣiríṣi, ẹ máa bá mi mix ẹ̀. Ìyá ẹ̀ bá òun mix ẹ̀, ó ní kí ni capsule kan tí ẹ bá ti bóun tú sínú, ìyá ẹ̀ bá òun mix tó máa ti mú báyìí. Ha! Ó ní 5 days. Òun bóbìnrin sùn. Ó lóun lè má dà. Òun lè má dà ju dà ẹ̀kan lọ. Òun láago lọ nìyẹn. Ó lóun ò mọ capsule yẹn. Nígbà tó máa fi realize capsule yẹn, ó ti fẹ́ ba ayé òun jẹ́. A máa sọ̀rọ̀ débẹ̀ náà. Ó ní ìyá yẹn bá ti ló máa dẹ́ pé màmá ẹ bá òun mix ẹ̀ wá pọ̀. Mo máa fún ìyá yẹn tán ní 1,000, mo máa gbé wọn lọ́wọ́. Wọ́n á ní okay, bá ṣe mú kí wọ́n yọ báyìí, wọ́n ṣe báyìí. Tẹ́tẹ́lẹ̀, wọn ò ní dá gbogbo ẹ̀ tán o. Wọ́n kàn ṣe báyìí, wọ́n á di padà. Ó ní pé àwọn kí ló dé máa ń ṣẹ̀kù? Ah, ah, táwọn máa dá gbogbo ẹ̀ tán fún ẹ. Ọmọ tó bá gbá mú ó lè pààyàn. Ah, okay, jọ́kọ̀jọ́kọ̀ ni máa ní iṣẹ́ kan tó bad. Màá ní kí ẹ dà tán fún mi. Okay. Okay, ọmọ kan tó, àwọn ní àwọn ò lè dà tán fún ẹ. Àwọn lè bá ẹ ṣe bí ọ̀nà méjì kó mú kí ńlá wá. Káwọn bá ṣe síbẹ̀. Táwọn bá ṣe síbẹ̀ bí oní 5,000 síbẹ̀, á lè máa bù díẹ̀ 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 bá ti fẹ́ lò, á lè máa bù, wọ́n lè dà tán fún ẹ. Wọ́n á ní okay, ẹ ṣe. Kó bá jẹ́ òun tó máa ti ní ìdí ẹ̀, ó máa jẹ́ kí ẹ gbọ́. Ó ní àǹtí Ṣeun. Ó ní bó ṣe gba ọ̀dọ̀ màmá lọ nìyẹn ní ìrọ̀lẹ́ Friday yẹn. Ìgbà tó ń dé bẹ̀, ọmọ yẹn ló ń bá pẹ̀lú confidence nǹkan yẹn, ó kàn ní, ah, bóyá wọ́n á kí wọn. Ìkejì yẹn tiẹ̀, èbí family mummy yẹn lòún fẹ́ tiẹ̀. So always on airpod, tó wà lórí airpod, ó wà lórí call. So nǹkan kí yẹn náà ni. Ó ní bí wọ́n ṣe kí yẹn, ẹ kú jọ́ mẹ́ta. Nǹkan wọ̀, ọmọ yẹn ti yanjú, ó ti yanjú oyún yẹn, ó ti ṣe gbogbo ẹ̀. Òun á lọ. Ó ní bó ṣe dé ọ̀dọ̀ òun báyìí, àwọn bẹ̀rẹ̀ massage. Ó ní mummy wá sọ fún mi pé bọ̀bọ́ tó travel yẹn, tó bá wọn ṣe dé stage kan, àwọn máa ń tọ̀. Òun ní ẹ máa ń tọ̀. Ṣé ẹ mọ̀ tí mọ́tò yẹn, àwọn máa ń square. Ẹ̀hẹn, ẹ̀hẹn, àwọn máa, ẹ̀hẹn. Wọ́n á ní, ah, wípé ó ní eré tí wọ́n bá òun ṣe. Wípé ṣé òun ò mind tí àwọn bá introduce ẹ̀ sí irú eré yẹn. Wọ́n sọ pé, ah, kò sí eré tí wọ́n introduce òun sí tóun ò lè ṣe o. Tí Táwọn bá ti mọ̀ pé kò ní affect òun, kò ní affect òun. No, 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 kò ní affect ẹ. Wọ́n ní ẹni tí wọ́n máa bá wọn ṣe ń gbà yẹn wípé tí wọ́n bá wọn ṣeré, àwọn máa ń da omi, wípé àwọn ò bóyá máa like láti bá wọn ṣe eré bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ní irú eré wo ni? Wípé kò sí eré tó máa fẹ́ tó òun ò lè ṣe fún wọn. Pé tẹ́kọ̀ mọ́tà bá ti máa wà okay, kó jẹ́ kó mọ̀. Wọ́n ní sọ pé okay, pé àwọn máa introduce eré yẹn sí ẹ. Tí àwọn bá ti introduce ẹ sí ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run, make sure wípé secret àwọn save lọ́wọ́ ẹ̀ so that àwọn ò fẹ́ kí èèyàn máa rojú àwọn káàkiri. Wọ́n ní pé ẹ má worry, secret yín save lọ́dọ̀ àwọn. Wọ́n sọ pé ẹni ẹ má bá wọn sùn ní ihò ìdí. Wọ́n wá ní, ah! Ihò ìdí? Ó ní yes. Wọ́n ní àwọn like ẹ̀ gan. That is my best style. Wọ́n ní best style àwọn ni ká máa lá àwọn, ká máa kí onítọ̀kùn máa fẹ́ pa àwọn kú, kó mọ bó ṣe máa ń lá ihò ìdí, kó dẹ̀ lè ti nǹkan ọmọkùnrin bọ ihò ìdí. Ah! Wọ́n ní àǹtí Ṣeun. Wọ́n ní àwọn dẹ̀ máa ń like kí ọkùnrin kó mọ bí wọ́n ṣe lè bá obìnrin sùn ní kó find spot ibi tó obìnrin yẹn like sí, tó like jù, kó ti máa dó àwọn. Wọ́n ní, ah! Oníhò ìdí ní máa worry, gbogbo nǹkan tó need máa ṣe fún ẹ. Wọ́n ní àwọn bá, òun bá ní okay, kò sí problem. Wọ́n ní àwọn bá wọlé. Ó ní ẹ̀ bá kó oríṣiríṣi nǹkan sílẹ̀. Àwọn bá kó, àwọn bá fi ha àyà ẹ̀. Wọ́n ní wọ́n fi nǹkan yẹn ha. Àwọn bá, wọ́n ní nǹkan ọmọkùnrin àwọn dẹ̀ dùn jù sí yẹn lọ. Táwọn ṣe fi sí i, àwọn rí ẹ̀ bó ṣe ń ṣe, àwọn bí ayé ẹ̀ fẹ́ kú ni. Wọ́n sọ pé don't worry, pé táwọn bá ti ṣe bẹ́ẹ̀, pé àwọn enjoy ẹni yẹn. Wọ́n ní first day, òun ò lè jack ẹ̀ dáadáa. Wọ́n wò pé ìyá àgbàlagbà ní òdì. Ó ní òun ò bóbìnrin sùn ní òdì rí. Ó ní àmọ́ lẹ́yìn sáà ní ibẹ̀ ni kóun ti ṣe fún òun. Ó ní tóun ṣe ṣe fún yẹn lọ, ló máa ń gbọ́ yẹra, ya, bí ṣe ṣe ya, ìyá ẹ̀ máa ń pariwo, kó máa ṣàṣe lọ, kó máa ṣàṣe lọ. Ó ní àǹtí Ṣeun, ó ní tẹ́ bá ń sọ̀rọ̀ ńgbà mí, ó ní mo kàn máa ń wò yín ni. Ó ní oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá sáyé. Ó ní Ọlọ́run tó dá wa sáyé gan, òun ò rò bí ìdájọ́ kan wà níbì kan. Because ó mọ̀ọ́mọ̀ dá wọn kan sáyé, ó fi wọ́n ṣe, ó dá wọn ní ìdá pé ó fi wọ́n dààmú ayé. Ó ní òun kàn máa ń wo, òun kàn máa ń wò mí tí n bá kàn ń sọ̀rọ̀ pé ya, ẹnìkan bá bí sọ, ó ní òun kàn máa ń wò mí ni. Ó ní òun kàn máa ń wò mí ni. Nítorí pé, tí bá mọ nǹkan tí ojú àwọn èèyàn kàn, ó ní òun kàn dá wa sílé ayé bẹ́ẹ̀ ni. Ó ní ìgbà, ó ní ṣé mọ̀ pé àǹtí Ṣeun, ṣé mọ̀ pé ìyá yìí kì í ṣe ọmọ kékeré. Ó ní ṣé mọ̀ pé kí wọ́n máa dúnyàn nínú fùrọ̀ òdì, ó sì máa yọ, kó máa tó máa, ó ní ìyá yìí ń tọ̀ ni. Ó ní kò ń ṣe pé ó ń scared, ó ń tọ̀ ni. Ó ní pé kò pẹ́ bóun ṣe bẹ̀rẹ̀ sí ní dúbẹ̀ pé òun rí pé sound ẹ̀ yàtọ̀. Ó ṣàn ṣe pé ó ń pariwo, ó ní nǹkan tó kọ, tó kọ bóun ṣe máa, tó ń ṣe ń ṣe lọ. Ó ní ó ti wá ń dùn mọ́ òun ní tẹ̀tẹ̀, ó kọ́ irritate òun náà pé kíní. Ó ní torí òun lo rọ́bà dáàbòbò. À, òun ò lè, òun ní, à, òun máa lo rọ́bà dáàbòbò. Ó ní kò tí mọ̀ ẹ́ lára. Tó bá ní ìsìn ọgán ni wọ́n máa bèrè ibẹ̀ yẹn lọ́wọ́ òun. À, ó ní tóun ṣe bẹ̀rẹ̀ báyìí, ó ní tóun ṣe báyìí, ìyá ẹ̀ bá ń tọ̀. Ó kọ́ ń ṣe, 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 ṣe. Ó ló tẹ̀ nǹkan síbẹ̀, ó kọ́ ṣe, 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 ṣe. Nígbà tó dé ẹ̀kan náà, ó kọ́ ṣe yìrìyìrì. Ìyá ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní tọ̀. Ó ní bí ẹ̀ ṣe tọ̀. Ó ní òun wò pé kí leléyìí? Ah, ó ní ìyá yìí tọ̀, ó dá, ó dá, ó ṣe sí, ó tọ̀ sílẹ̀. Òun wá, ó ní bí òun ṣe, òun ṣáà di wọn mú lẹ́yìn, òun ṣáà ń gbá sí fún wọn, òun gbá sí fún wọn. Ó ní bí òun ṣe ń gbá sí fún ìyá yìí, ìyá yìí ń pariwo. Òun ṣe gbá sí fún ìyá yìí, ìyá yìí ń pariwo. Nítorí pé tóun bá ṣe ń ṣe lọ, ìyá yìí ń tọ̀. Ó ń tọ̀ ní o, ó ń tọ̀ gidi gan. Ó ń tọ̀ síbẹ̀ gan. Ìgbà tó ń ṣe, tó ń wá sí, ìgbà tó ń wá ṣe náà, tó náà wá dà. Ó ní tọ̀ yẹn, ó ló kọjá, ẹ mọ̀. Ó ní ó kọjá normal ìtọ̀. Bàtà ṣe tán. Ó ní, ah, thank you. Ó ṣe, mo ti feel kíní, ó ti pé. Láti nǹkan bóyá bí 6 months a ti jọ wà lẹ́nu ẹ̀. Ẹ̀rù ń bà mí, mi fẹ́ sọ fún ẹ because it's my little secret. Oh, ó ṣe o, ó ṣe. Ìgbà tó ń ṣe tán, òun sùn bẹ̀.
Tó fi dàárọ̀ Saturday, tó fi gba gym lọ. Tó fi gba gym lọ. Ìgbà tó ń dé gym, òun ṣà ń rò bí bá sùn ní fúrọ̀dì, ní fúrọ̀dì.